Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, Fálànà fẹ́ẹ́ wọ́ Bob Risky lọ sí kóòtù o. Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ ọmọkùnrin jayéjayé tó máa ń múra bíi obìnrin nni Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bob Risky báyìí, bí wọ́n ṣe ń pàkan lómi-ín ń rú. Ní báyìí, ògbóǹtarìgì agbẹjọ́rò ilé wa tó tún máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn nni Fẹ́mi Fálànà àtọmọ rẹ̀ Fọlárìn Fálànà ti fún Bob Risky ní wákàtí 12 péré láti kó ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán kan tó gborí ayélujára kan jẹ. Nípasẹ̀ agbẹjọ́rò wọn ni wọ́n ti sọ eléyìí di mímọ̀. Bí Mummy of Lagos, bí wọ́n ṣe tún máa ń pe Bob Risky, kò bá sì ṣe bẹ́ẹ̀, àfàìmọ̀ kó má bàa rẹ̀ níwájú adájọ́. Bí ò bá sì ṣọ́ra, ọgbà ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì lọmọkùnrin náà ń kọ̀wé sí yìí. Nínú fọ́nrán náà ni Bob Risky ti ń bẹ́nìkan sọ̀rọ̀ lórí fóònù, tó sì ń sọ nínú ìtàkùrọ̀sọ náà pé òun ti bá Fọlárìn tí í ṣe ọmọ Fálànà sọ̀rọ̀ láti bá bàbá rẹ̀ sọ̀rọ̀ kó lè gbàdáríjì fóun látọ̀dọ̀ ààrẹ, èyí tí wọ́n ń pè ní presidential pardon. Irú ìdáríjì yìí láàrẹ máa ń fẹ́ni tó bá lọ sẹ́wọ̀n, ó lè jẹ́ gbajúmọ̀ tàbólóṣèlú tàbí ìlúmọ̀ọ́ká. Báàrẹ̀ bá ti kéde irú ìdáríjì bẹ́ẹ̀, ojú ẹsẹ̀ ni wọ́n yọ orúkọ irú ẹni bẹ́ẹ̀ kúrò nínú ìwé ọ̀daràn, bí ìgbà tí tọ̀hún kò sì ṣẹ̀wọ̀n rí ni. Irú ohun tí Bob Risky ń sọ fẹ́nìkan pòun fẹ́ kí Fálànà ṣe fóun nìyí, tóun sì ti bọ́mọ rẹ̀, ìyẹn Falz, sọ̀rọ̀, tíyẹn sì sọ pé kóun mú mílíọ̀nù 10 náírà wá. Ṣùgbọ́n lọ́jọ́ 14 oṣù yìí, àwọn agbẹjọ́rò Fálànà àtọmọ rẹ̀ kọ̀wé sí Idris Okuneye, tí wọ́n sì láwọn fún un wákàtí 12 péré kó fi kọ́rọ̀ náà jẹ. Èyí nìkan kọ́, ó ní láti tọrọ ìdáríjì fúnrọ́ tó jìnnà sóòótọ́ tó pa náà. Wọ́n ní gbogbo ohun tó sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, irọ́ funfun báláú ni, nítorí àwọn ò fìgbà kankan bá a sọ ohun tó jọ bẹ́ẹ̀. Wọ́n ní Bob Risky gbọ́dọ̀ tọrọ àforíjì ní gbangba, kó sì kọ sórí ayélujára lóríṣìíríṣìí. Títí dàsìkò tá a parí àkójọpọ̀ ìròyìn yìí, Bob Risky ò tí ì sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò tí ì jáde láti sọ pé òun máa ṣe bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Bákòókò náà bá sì kọjá tí Mummy of Lagos kò ṣe ohun tí wọ́n ní kó ṣe yìí, àfàìmọ̀ kọ́rọ̀ rẹ̀ má tún dé kóòtù lẹ́ẹ̀kan sí i.